Torí mo ní ọ lólùgbàlà, inú mi dùn torí mo mọ̀ ọ́ lọ́lọ́run. Kò sí àtúnwí asán, kò má sí àwáwí. Jésù lóhun gbogbo, lóhun gbogbo tí mo ní. Inú mi dùn, gbogbo Olúwa lèmi yóò máa sìn. Àtèmi àti ilé mi, ọba Olúwa la ó máa bọ̀. Àwọn mìíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn mìíràn gbẹ́kẹ̀lé ẹṣin, ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa wa. Wọ́n wọlé, wọ́n sì ṣubú o, ṣùgbọ́n àwa dúró, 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 dúró ṣinṣin. Ẹsẹ̀ wa ò lè yẹ̀ torí àmọ́ lọ́ba lọ́ba mímọ́ tó ń fún wa láyọ̀. Ayọ̀ mi ti kú torí mo ní ọ lólùgbàlà. Inú mi dùn torí mo mọ̀ yín o lọ́lọ́run. Kò sí àtúnwí asán, kò má sí àròyé mọ́. Jésù lóhun gbogbo, lóhun gbogbo tí mo. Kí lẹ ò ti ṣe rí? Ọ̀nà wo lẹ ò ti gbà rí? You are the living God. Kí lẹ ò ti ṣe rí? Ọ̀nà wo lẹ ò ti gbà rí? You are the living God. Yahweh, Yahweh, you are the living God. Powerful healer, protocol breaker. You are the living God. Kí lẹ ò ti ṣe rí? Ọ̀nà wo lẹ ò ti gbà rí o? Jésù aláàánú mi, kí lẹ ò ti ṣe rí? Ọ̀nà wo lẹ ò gbà rí? Jésù aláàánú mi, olùlànà, olùgbèjà, Jésù aláàánú mi, olùlànà, olùgbèjà,